Mo kí wa kú dédé àkókò yìí o. A kú bójú ọjọ́ ti rí, ẹ̀ẹ́dì ọdún bí. Èmi ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín, olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Kí ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní kíláàsì lónìí? Àwọn Yorùbá máa ń pa òwe kan wípé ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú òun ló ń wò. Ìgbà míì wọ́n tiẹ̀ tún máa ń gbàdúrà, wọ́n á ní wípé kí ojú mẹ́rin kó má di ojú méjì. Mo wá fẹ́ bi wá, kí ni eléyìí túmọ̀ sí? Ojú mẹ́rin ó túmọ̀ sí bàbá àti ìyá. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ìyá ní ojú méjì, bẹ́ẹ̀ náà ni bàbá náà ní ojú méjì. Eléyìí ni wọ́n sọ di ènìyàn tí wọ́n pè ní ojú mẹ́rin. Wọ́n wá ní pé ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú ló ń wò. Eléyìí tó túmọ̀ sí wípé bàbá àti ìyá, ọkùnrin kan àti obìnrin kan, òun ló ń bí ọmọ. Ṣùgbọ́n nígbà tí òwe yìí tó ń jẹ́ òwe tó sì fi ẹsẹ̀ múlẹ̀, gbogbo ènìyàn bí ọmọ bá ń lọ níta gbangba tó bá wùwà tí ò dá, ẹni tí ò mọ̀ rí, á rí, á bá wí, á bá wí. Nípa eléyìí, ìwà ọmọlúàbí gbogbo rẹ̀ ló wà. Tọ́mọ bá délé ìwé, wọ́n á bá wí tó bá ṣe àṣemáṣe. Tó bá lọ sí ilé Ọlọ́run, bóyá mọ́sálásí tàbí ṣọ́ọ̀ṣì, wọ́n á bá wí tó bá ṣe ohun tí kò dá. Gbogbo àwọn wọ̀nwọ̀nyí òun ni wọ́n kà kún ìgbà ojú tó ń tọ́ ọmọ ní ayé nígbà tí òwe yìí ń jẹ́ òwe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti mọ̀ lóde òní, tí wọ́n bá wá sọ wípé kí ojú mẹ́rin kó má di ojú méjì, eléyìí túmọ̀ sí pé kí ìkankan nínú bàbá tàbí ìyá ọmọ kó má jẹ́ aláìsí ní àìtọ́jọ́. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká wò, ǹjẹ́ òwe yìí ṣé kò gba àtúnpa báyìí? Nítorí wípé ojú mẹ́rin ló ń bí ọmọ lóòótọ́, ṣùgbọ́n ṣé igba ojú ló ń wò bí a ti sọ, bí òwe yìí ti sọ? Kódà òmíì tí ẹ̀ wà, àwọn ọmọ míì wà tó ṣe wípé ojú tó ń wò wọ́n gan kò ju méjì péré lọ. Níbi tí bàbá àti ìyá tí wọn ò ti gbé pọ̀ papọ̀ mọ́ láti lè tọ́ ọmọ. Ó ti kù ojú méjì, bóyá ọ̀dọ̀ ìyá nìkan ni ọmọ wà, ojú méjì ni. Bóyá ọ̀dọ̀ bàbá nìkan ni, ojú méjì ni. Nírú ọmọ bẹ́ẹ̀, àwọn ọmọ míì sì tún wà tó ṣe wípé ìyá tàbí bàbá wọn ò tiẹ̀ gbà kí ẹlòmíràn bá wọn tọ́ àwọn ọmọ yìí. Wọn ò gbà rárá, nítorí wípé irú wọn ni àwọn òbí tó ṣe pé bí ọmọ wọn bá lọ sí ilé ìwé tí olùkọ́ bá na ọmọ wọn, àwọn náà ó mú ẹgba, wọn ó lọ bá olùkọ́ tí wọn ó lọ fi na olùkọ́ nílé ìwé. Nípasẹ̀ báyìí, irú ọmọ báyìí kò sí olùkọ́ mìíràn tí yóò ṣe tán láti tọ́ ọmọ náà, láti bá wí tó bá ṣe ohun tí kò dáa. Kódà nínú ilé àwọn òbí níbi táwọn méjèèjì gan ti ń gbé papọ̀, nígbà tí bàbá bá bá ọmọ wí, ìyá míì yóò gbà sí ìjà láti sọ wípé bí wọ́n ti bá ọmọ yìí wí ò dáa. Ìgbà míì bí ìyá ló bá bá wí, bàbá lè sọ pé rárá, kò rí bẹ́ẹ̀ mọ́. Nítorí náà pé tí a bá wo òwe yìí, ó yẹ kí àtúnpá ti bá a. Pé bóyá ká tiẹ̀ sọ pé ojú mẹ́rin ló ń bímọ, ṣùgbọ́n bóyá ojú méjì ló ń wò ó nítorí ohun gbogbo tí ó ń ṣẹlẹ̀ ẹ̀ báyìí. Ní èrò tiyín, kí ni ẹ̀yin rò wípé bó ti yẹ kí òwe yìí gan rí? Àbí ṣé òwe yìí ṣé ó sì rí bó ti yẹ kí ó rí náà pẹ̀lú? Èmi ọ̀rẹ́ yín náà ni Dúdúyẹmí, orúkọ mi ò yí padà. A tún máa pàdé nígbà mìíràn ní kíláàsì. Ṣùgbọ́n ká tó lọ, ẹ gbìyànjú, ẹ bá wa fi àwo yìí, ẹ bá wa fi ṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín, àwọn ẹbí yín tí àwọn náà jẹ́ ọ̀rẹ́ èdè Yorùbá tí wọ́n sì ń fẹ́ ìgbélárugẹ èdè Yorùbá. Ẹ máa tẹ̀lé wa, ẹ máa fẹ́ràn wa, a sì máa fi láti ìgbàdégbà, a ó jọ máa gbádùn ara wa ní yàrá ìkàwé. Ó dìgbà kan ná, èmi náà ni Dúdúyẹmí.